Wọ́n mú àkàndá ẹ̀dá tó ń ṣòwò egbòogi olóró lẹ́kọ̀ọ́. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá agbègbè Akínpẹ̀lú lọ́sọ̀dì nípínlẹ̀ Èkó ní àkàndá ẹ̀dá kan, Ọ̀gbẹ́ni Adamu Iliasu, ẹni ọdún 62 tó ń ṣòwò egbòogi olóró láàrin Ọ̀ṣọ́dì níbẹ̀ wà báyìí. Ohun tí wọ́n torí ẹ̀ jù sákóló ọlọ́pàá ni pé ó ń ta egbòogi olóró. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 29 oṣù kẹta ọdún yìí sọ pé àwọn òwúyẹ́ kan tí wọ́n mọ̀ nípa iṣẹ́ tí kò bófin mu tí Àdàmú ń ṣe ni wọ́n wá fọ̀rọ̀ rẹ̀ tó àwọn ọlọ́pàá agbègbè Akínpẹ̀lú létí, táwọn yẹn sì tètè lọ́ọ́ fi ọwọ́ òfin mú un. Àsìkò tí wọ́n wá lọ sílé tó ń gbé ni wọ́n bá òbítíbitì igbó àtàwọn oògùn olóró míì lọ́wọ́ rẹ̀. Alukoro ní àwọn ń ṣèwádìí nípa rẹ̀ lọ́wọ́, táwọn sì máa wọ́ ọ lọ sí kóòtù táwọn bá ti parí ìwádìí àwọn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.